Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé kí a tẹ̀wájú. A ti ṣe ojú òpó lẹ̀, a ti sọ, ẹ jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí pé kẹ́yìn tí ẹ ṣẹ̀ wọlé kẹ́ lè mọ kókó nǹkan tí à ń gbé yẹ̀wò. Òun náà ní ọ̀rọ̀ tuntun kan eléyìí tí Sam Larry tó fi síta, níbi tí ó ti sọ pé nípa ọ̀rọ̀ ikú Mohbad táwọn èèyàn ń ba òun lórúkọ jẹ́ fún lórí social media, ó ní kí wọ́n mẹ́nu kúrò lọ́rọ̀ òun. Ó ní àti wípé ìgbàgbọ́ òun ni pé ẹni tó bá pa Mohbad, ó yẹ kán pa onítọ̀hún náà ni. Ó lóun dẹ̀ mọ̀ wípé pẹ̀lú gbogbo ìgbàgbọ́ tóun ní, òun mọ̀ pé gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad pé àṣírí wọn máa tú. Ó sọ débi pé kí àwọn ọlọ́pàá kán gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó bá yẹ, kí wọ́n dẹ̀ fi imú ẹni tó bá wúrú wà bẹ́ẹ̀ kán fi mú ẹ̀ jófin. Nǹkan tí ó jẹ́ àwọn ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò nìyẹn pé kẹ́ ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ rẹ o? Ojú òpó ó ti wà ní ṣíṣí báyìí, ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní gbé kọ́ọ̀lù, ẹ já tó fi ẹsẹ̀ kan délé iṣẹ́ Kiblatain ká fi sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj 2025 wípé ìbẹ̀rẹ̀ ọdún ni Hajj yẹn bọ́ sí o. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain, kẹ́dẹ̀ bá wọn sọ̀rọ̀, ẹ ṣàlàyé fún wọn pé ibi báyìí lẹ́ ń gbé o. Anywhere tẹ́ bá ń gbé in the world, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé ẹ fẹ́ bá wọn lọ sí Hajj 2025, àbí bọ́yẹ fẹ́ rán yẹn lọ ni. Anywhere tẹ́ bá ń gbé ní gbogbo àgbáyé, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n kẹ́ ẹ sọ country tẹ́ bá wà fún wọn. Ó parí. Ìpolówó wọn rèé. Tá a bá ti gbọ́ tó máa fún yín ní phone number ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé àǹfààní ta ló wà ń bẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá tètè pè wọ́n sìn, torí pọ́jọ́ ti ń súnmọ́ ájì ọdún tó ń bọ̀, ìbẹ̀rẹ̀ ọdún ló bọ́ sí. Ẹ̀yin tẹ́ ẹ bá tètè pè wọ́n sìn, owó tẹ́ ẹ máa san ó máa kéré gan sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wá. Ẹ já gbọ́ polówó wọn padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ́ẹ̀ tí gbọ́ yẹn o. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Mo sọ fún yín pé nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn ó ṣe pàtàkì gan. Ẹ jẹ́ tó tún nọ́mbà ìpè fún yín lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain òun la tó fẹ́ fún yín fẹ́yìn tó bá yẹ pé ẹ̀ tí láǹfààní àti kọ sílẹ̀ tẹ́lẹ̀. +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn aráalé, ká gbọ́ èrò ọkàn lọ́tùn lósì, ká fi òye gbé, ká fòye digest ẹ̀. Ẹ ló ẹ káàsán o.
Ìtẹ̀síwájú aláàjì mi.
Ẹ màmá ṣeun, ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Àwa nìyẹn sà, á kú oṣù tuntun.
Oṣù tuntun ni wàá tù wá lára o, adẹ̀kọ́ ọ̀sẹ̀ tuntun náà ta wà nínú ẹ̀.
Àmín o.
Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọjọ́ kìíní oṣù kejìlá tá a ti wà nínú ẹ̀ di ọjọ́ kejì oṣù kejìlá lé nìyí. Ọlọ́run àtúnbọ̀ fún wa ní ọ̀rọ̀ fẹ́mi gígùn àtàlàáfíà ara láti fi lo oṣù kejìlá ìṣẹ̀lẹ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Àmín.
Káàdé fi ìpéjọpọ̀ wọlé àpapọ̀ ní ọkùnrin ní obìnrin, ní grandpa, ní grandma, great grandma, great grandpa, ní bọ̀dá, ní sísà, nínú ìdílé aláyọ̀ yìí. Á fi Ayọ̀ àti ìdùnnú a máa fi ké happy new year ní ayọ̀ àti àlàáfíà lápapọ̀ wa.
Àmín Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun, ẹ dẹ̀ kú ètò náà.
Ẹ wo ọ̀rọ̀ rẹ o.
Yes, sir.
Ayé bọ̀bọ̀.
A kì í sà, ẹ káàbọ̀ sà.
Ẹ máa kú fàájì.
Àwa nìyẹn sà.
Ẹ kú ètò náà. Mo kí yín.
Àwa nìyẹn. Ẹ ṣeun sà.
Gbogbo yín nínú stúdíò ń bẹ̀.
Gbogbo lè ń kí yín.
Àdùkẹ́ Akéwì àti gbogbo àwọn clips pátápátá.
Gbogbo lè ń kí yín.
Mo kí yín nínú stúdíò, ẹ ṣeun.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Alájì.
Yes sir.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Yorùbá ní ẹ mo ti ń sọ̀rọ̀. Yorùbá ní bí sọ̀rọ̀ sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, ó máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Ní iwájú àwọn àgbà wọ́n máa dá dáa dáadáa, àwọn tó mọ ọ̀rọ̀ yìí gbọ́, àwọn náà tó máa padà fún wa lè. Tó bá jẹ́ pé ní ìsìn ìbí lánàá wọ́n jẹta ìsànláre bá dìde, tó bá ní kí àwọn èèyàn kan má ti ọ̀rọ̀ fún Mohbad, wọ́n má ti mọ́ òun lọ́rùn fóun lọ́wọ́ nínú ikú Mohbad. Ó ti bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ tí Sam Larry sọ yẹn, ó ti lé ibùn kò tẹ́ ń ṣe ìsìn ní Sam Larry lè sọ wípé òun mọ ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Sam Larry mọ ikú tó pa Mohbad. Ó mọ̀ láti wájú, ó mọ̀ lẹ́yìn, ó mọ̀ láti A, ó mọ̀ dé Z. Má fi nù mí, mo mọ̀ jẹ. Mi ì ṣe ọmọdé mọ́ lórí ilẹ̀ alàyè yìí. Yorùbá ní ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ó fẹsẹ̀ méjèèjì tiro.
Bẹ́ẹ̀ni.
Sam Larry mọ ikú tó pa Mohbad. Sam Larry mọ ẹni tó ní Liam. Tí Liam ò dẹ̀ jí kò even kò jìnnà sí ní ìgbà tó ní pé òun ò mọ ikú tó pa Mohbad, wọ́n má rò sí òun rárá. Ṣé Sam Larry pé ẹyin ní òun ni ẹyin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́.
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ tó pariwo pé Mohbad jáde láyé, pé Mohbad kú, kí ni Sam Larry fi ránṣẹ́ lórí afẹ́fẹ́, lórí fóònù?
Bẹ́ẹ̀ni.
Òun tiẹ̀ ṣàlàyé pé ó nígbà tó wọn ò dárúkọ pé wọ́n ti gbé Mohbad sí, pé wọ́n ti gbé sí lásán lòun sọ pé wọ́n ò dárúkọ Mohbad síbẹ̀.
Ó máa bàjẹ́ fún Sam Larry látàyé ẹ̀ títí lọ́dọ̀rọ̀ ni.
Ẹ mọ̀ tiẹ̀ ṣe pé ẹ mọ̀ ṣe pé n tó sọ nìyẹn.
Àárọ̀ ti rọ̀ mọ́.
Wọ́n láàárọ̀ tí o wọ́n láàárọ̀.
All station
Ṣe pé wọ́n láàárọ̀ tí wọ́n gbé táwọn sọ.
All station settle yẹn. Kí ló mean? Kí ló mean? Ṣé ọmọ ẹ̀ ló kú ni, àbí àbúrò ẹ̀ ló kú, àbí ẹ̀gbọ́n ìkan ló kú? Ìyẹn Sam Larry o ló fi sọ wípé all stations settle. Ní ìsìn ló lè jáde, ló lè sọ wípé òun lọ àwọn ọlọ́pàá, kí ọlọ́pàá kó jáde kan ṣiṣẹ́ wọn.
Àbí o.
From day one, from September 12, kò ṣe sọ ní September 13 pé kí Nigeria police kí wọ́n jáde, kí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, kó lọ sínú ilé Mohbad, kọ́kọ́ kó gbogbo àwọn bíi 14 sí 15 yìí látòrí ìwọ̀n mi tó mọ ikú tó pa Mohbad. Àbí bẹ́ẹ̀ kọ́, ní lẹ́yìn tí Sam Larry gbéra tó lọ sí station, tó ń jọ fi ojú kan ojú, tó ń jọ fi ojú kan ojú àti bàbá Mohbad, tí ọba Elégùṣì, àwọn ìjòyè ọba Elégùṣì àti Sam Larry tó wà nínú station bẹ̀, tí wọ́n ń sọ fún bàbá Mohbad wípé ilẹ̀ plọ́ọ̀tì kan ṣo làwọn máa tà, làwọn máa fi bá bàbá Mohbad ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ̀.
Yes sir.
Ṣé ilé ayé kan la wà ní?
Ilé ayé kan náà kúkú ni ó lọ fà.
Sam Larry máa ṣàlàyé ikú tó pa Mohbad. Nítorí Sam Larry mọ ikú tó pa Mohbad. Sam Larry dẹ̀ mọ láàrin òun àti Mr. Saheed Elegushi, wọ́n mọ ẹni tó ní Liam, tó ní Liam. Gbogbo bọ́n ṣe ṣe kó mọ Liam, gbogbo bọ́n ṣe lé àwọn bàbá Mohbad dànù, gbogbo bọ́n ṣe jẹ́ kí bàbá Mohbad kó sọmọ ẹ lórúkọ, gbogbo ẹ̀ pátápátá ló ti fojú hàn. Ẹ má jà From day one tó ti wà ní coroner inquest, obìnrin adájọ́ tó wà nínú coroner inquest yẹn, ó má béèrè lọ́wọ́ fún ìṣẹ́jú 3 mọ́ 5, ǹjẹ́ Wùmí dá adájọ́ ẹ̀ lóhùn? Ayé bọ̀bọ̀, ẹ ṣáà wo fídíò yẹn. Wùmí ò mà dá adájọ́ ẹ̀ lóhùn. Adájọ́ ẹ̀ tó ń wò lẹ́ẹ̀kejì, ó béèrè pé ǹjẹ́ wọ́n bára wọn sùn rí pẹ̀lú Sam Larry? Wùmí ò mà dáhùn. Ìgbà tí Wùmí ò dáhùn, adájọ́ yẹn ó gbé ọ̀rọ̀ yẹn tì. Mo sọ fídíò yẹn títí di èmi. Aláàjì.
Yes sir.
Sam Larry gọ̀, ó fẹnu yúnra. Tó bá dúró máa dìde sọ̀bẹ̀ kan. Ọmọ ọ̀tá ni, ó jogún iṣẹ́ ibi lọ́wọ́ bàbá tó bí ni. Kò tó mi lọ́jọ́ orí, kò dẹ̀ lè rí, kò lè kò mí lọ́nà. Ó ní pé ah rárá, ó kù mí sí máa gbà. Tó bá jọmọ ọ̀tá jù bẹ́ẹ̀ lọ. Ó mọ ikú tó pa Mohbad. Sam Larry mọ ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ n parọ́ fún yín. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ó kàn sọ sápò ara ẹ̀ ni. Àsìkò dẹ̀ ti tó, wọ́n máa jẹ́wọ́ ikú tí wọ́n fi pa Mohbad from A to Z. Aláàjì, nípa ọ̀rọ̀ tí Ayébọ̀bọ̀ sọ, Ayébọ̀bọ̀ sọ òdodo ọ̀rọ̀. Ibi ká tiẹ̀ ní pé nínú gbogbo òbí tó bí Mohbad pátápátá, bàbá Mohbad jáde, ó ń jà fún Mohbad. Bàbá Mohbad ti tutù jù láti ilẹ̀ náà. Láti ilẹ̀ ni bàbá Mohbad ló ti tutù. Àwọn gan wọ́n kàn jáde fún pé mò ń wá ikú tó pa ọmọ mi nù. Mo fẹ́ jẹ́ ká mọ kinní kan lẹ́nìí, tó bá jẹ́ pé irọ́ ni mo bá pa. Ẹja Aláàjì Ayébọ̀bọ̀.
Yes sir.
Ọjọ́ kọjá ẹ bá ti bí ọmọ, wẹ́dà ọmọ ẹ bẹ̀rẹ̀ láti ọdún 10 mọ́ ọdún 12 mọ́ ló fi lọ sí 15, tí ọmọ ẹ bá ti mú kinní kan tó dàbí máìkì lọ́wọ́, tó bá lóun kọrin, tó dẹ̀ jẹ́ pé ó ti ní group ni mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìyá àti bàbá yẹn, tó bá jẹ́ wípé ilé aládùúrà gangan, ilé wòlíì ni, kọ́ má lábẹ́rẹ́ fún ọmọ yẹn, tí wọ́n dìde fún àdúrà kíkan kíkan gan gidi, wọ́n gbàdúrà fún ọmọ yẹn.
Nàmọ́. Asọ̀lẹ̀ kan. Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ jẹ́ pé ilé aláàpá ni, nítorí ọmọ yẹn iṣẹ́ ayé ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti di dandan wọ́n dìde. Tó bá jẹ́ pé dídí pásítọ̀ ṣọ́ọ̀ṣì lọ́mọ ẹ̀ bá rí bẹ́ẹ̀, kóun gangan ó pàtẹ.
Bẹ́ẹ̀ni.
Ìrẹ̀wẹ̀sì wọ́n fi kún ikú tó pa ọmọ yẹn. Aláàjì.
Yes sir.
Ẹ má jẹ́ àmọ̀pọ̀ lọ́lé olóró. Mo ní fọ́lẹ́ mi kan, ọlọ́pàá ni. Ìgbà tá a ti parí ẹ̀yìn institution wa ló ní àbúrò bàbá ẹ̀ ti mú wọṣẹ́ ọlọ́pàá, 2 star ló ń lò lọ́wọ́ báyìí. Mo sọ̀rọ̀ ẹ̀ lórí program lẹ́nu ọjọ́ 3 yìí kan. Ǹjẹ́ bìlí ìpè mi àti ọ̀gbẹ́ni yẹn, mi ní dárúkọ ẹ̀, á sọ̀rọ̀ ní ọjọ́ Tuesday tó kọjá lọ. Nígbà tẹ́yìn náà tí kò sí program mi ti ẹ̀ wá mọ̀ pé ó tiẹ̀ máa ń gbọ́ gbogbo program wa. Tó bá pè mí, ó ní pè mí gangan ní fúnra ẹ̀ o. Ó ní engineer, ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní àgbọ̀rò presenter yín lórí program mọ́, àtẹ̀yìn náà tẹ̀ ń dá sétò. Mo ní ó dàbí pé aláàjì wa travel ni o, wọn ò sí ní Ghana kankan. Ó ní nǹkan tó tiẹ̀ wá ń dùn òun jù ní gbogbo bá a ṣe máa ń sọ̀rọ̀ pé a máa ń dá Nigeria Police, ó ní a máa ń dá wọn lẹ́bi gan gidi. Ó ní ká máa dá Nigeria Police lẹ́bi mọ́, ó ní kò yé wa ni. Ní tó bá jẹ́ kó yé wa ni, ó ní àní dá Nigeria Police lẹ́bi. Ó ní sáà mọ̀ ipá àwọn èèyàn kan ló di Nigeria Police mọ́ ni náà jẹ́ kí Nigeria Police kò ṣiṣẹ́. Ó ní ó ṣe bí mọ̀mọ́ ìpọ́lọ́pàá ni òun tó ò dẹ̀ sí ní ráǹ kékeré. Ó ní nínú Èkó yẹn, ó lóun ní ọlọ́pàá mẹ́rin tó jẹ́ pé wọ́n ready láti jà fún ọmọ yẹn bí ọba, wípé Mohbad ti ṣoore nínú Ìkòròdú fún ọlọ́pàá mẹ́rin tó jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ̀mí ara wọn wéwu gangan, wọ́n fi tú àṣírí àwọn tó pa Mohbad gangan. Ó lóun ní méjì nínú wọn. Ó lóun ní méjì nínú wọn gangan tó ń ṣe tá àti ṣiṣẹ́.
Ó ní ẹnjìníà, mo ní ẹ̀. Ó ní ṣé ìyá tó bí Mohbad gangan, ó ní ṣó jáde ó ń wá justice fún Mohbad? Ó ní ìyá Mohbad nìkan ṣo, ó ló ti tó láti wá justice fún Mohbad. Alájì.
Yes sir.
Ọ̀rẹ́ mi yẹn pè mí, ó fi 32 minutes bá mi sọ̀rọ̀, direct call ló fi pè mí. Mi ilé ẹ wò, mo dákẹ́ lọ lórí fúnfún pẹ̀lú ọ̀sán pé tí mo wà lórí line, màá sọ fún pé mo wà lórí line. Ó ní ìyá Mohbad gangan ló ṣekú pa ọmọ yìí. Ó ní tó tí ìyá Mohbad bá jáde lẹ́nu, ó ní tó bá tú aṣọ tó ní kí gbogbo Nàìjíríà kó gbà títí kan Nàìjíríà police wípé kọ́kọ́kọ́ lọ mú Wùnmí. Ó ní kò sí nǹkan tó kù mọ́, ó ní Nàìjíríà police máa ṣiṣẹ́. Ó ní ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ lẹ́nu ìyá Mohbad wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ fi wá justice fún Mohbad. Ó ní ṣùgbọ́n gbà tí ìyá Mohbad yarí tí ó jáde pé káwọn aráyé kan gba òun nǹkan. Ó ní nígbà tó rẹ̀ wà ní ọ̀sẹ̀ kan, ó ní ìyá Mohbad, àwọn Wùmí, Yàwóṣà, ó ní gbogbo wọn, ó ní kódà gan, ó ní Sam Larry tẹ̀lé wọn wá. Ó ní wọ́n padà lọ sí station tí Mohbad submit petition sí, ó náà padà lọ ní alẹ́.
Abẹ́rẹ́ rí bí.
Wọ́n ṣe padà lọ ṣàlàyé bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ pátápátá fún wọn ní police station. Ní ìyá Mohbad dẹ̀ tẹ̀lé wọn lọ, wọ́n dẹ̀ tún dídì sọ fún wọn níbẹ̀ pé ohun tí odó bá dé kò rí ìta mọ́. Ó ní ká má sọ pé Nàìjíríà police ò fẹ́ ṣiṣẹ́. Nígbà tó tiẹ̀ sọ, mo ní ẹ̀ mo ní Mr. Saheed Elégùṣì ọlọ́pàá ní tẹ́lẹ̀, kò jẹ́. Ó ní kí n gbé Mr. Saheed Elégùṣì sí. Ó ní ọlọ́pàá ní tẹ́lẹ̀. Ó ní bo ó ní ọlọ́pàá àná. Ó ní lóòótọ́ ọlọ́pàá ni o fún ọjọ́ gbogbo. Ó ní ṣùgbọ́n kò lágbára tó bẹ́ẹ̀ lọ títí lọ. Mo ní máa close my eye. Ó ní kí n gbà díẹ̀. Ó ní kí n gbà díẹ̀. Ó ní èèyàn ló máa sọ̀rọ̀, ó ní èèyàn náà ló máa jókòó, ló máa dáa. Ó ní nǹkan tó ń fẹ́ jẹ́ kó yé mi nìyẹn. Ó ní ṣùgbọ́n ìyá ọmọ yẹn gangan gangan gangan, ó lóun máa gbóhùn mi pé mo máa ń sọ pé àjẹ́ ni. Ó lájẹ tiẹ̀. Ó ní kò sí gbogbo àjẹ́ ló ń pa ọmọ, ló ń fọmọ dájọ́ bẹ́ẹ̀ náà. Ó ní ṣùgbọ́n yẹn, ó ní ìyá burúkú ni. Ọ̀rẹ́ mi yẹn tún ní pé ìyá burúkú ni. Ìdájọ́ a máa rí àníri ọwọ́ obìnrin tó ń pè ní àbóṣìdí àbáyàdí ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Ó máa jẹ ìyà tó máa fi filé ayé lẹ̀. Mi ìgbọ́dọ̀ bá pàdé ní títì o, tí bá bá obìnrin pàdé ní títì, wọn ò ní rí egun ẹ̀ṣà rárá. Mo ṣe ń sọ di ọ̀la, ẹ máa fẹ́ tò lọ.
Ẹ ṣé gan ni, ẹnjìníà.
Wọn ò ní rí egun ẹ̀ṣà rárá.
Ẹ ṣeun, ẹnjìníà ọlọ́wọ́ bọ́tìnì, ẹ ṣé o.
Ẹ ṣeun sir.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Aki Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi káàbọ̀. Yèyí mo fi QH Radio yányán.
Yányán.
Torí ilé ìṣògùn ìsájà pé yányán yẹn kó clear dáadáa. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ti wà lórí alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa kí àwọn boys, ìyẹn àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dínà.
Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ wọlé ni, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ètò òun náà ni ọ̀rọ̀ kan tí ó jọ̀rọ̀ Sam Larry tí wọ́n tún fi ṣọwọ́ sí wa, níbi tí Sam Larry ti ń fọlọ́n búra pé kẹ́nikẹ́ni mẹ́nu kúrò lọ́rọ̀ òun, pé òun ò lè pa adìẹ gan débi pé òun tiẹ̀ wá pa Mohbad. Ó ní kẹ́nikẹ́ni tiẹ̀ jọ́ pé kán mẹ́nu kúrò lọ́rọ̀ òun nítorí pé òun kọ́ lòun pa Mohbad o, pé káwọn ọlọ́pàá dẹ̀ jọ kí wọ́n fojú ẹni tó bá jẹ́ àṣebi tó pa kan fi hàn, pé ẹ ń bá dẹ̀ pa èèyàn pé pa lọ́yẹ̀ kan pa onítọ̀hún. Ó lọ́lọ́run rínú, ó rọ́kàn òun. Gbogbo àwọn fans ẹ̀ náà wọ́n dẹ̀ support ọ̀rọ̀ tó sọ yẹn pé níwọ̀nba àgbà tí gbogbo yẹn ti rí i pé Mohbad àti ìyàwó ẹ̀ jà, wọ́n ní àwọn nífẹ̀ẹ́ Sam Larry ò pé kán bá wọn mẹ́nu kúrò lọ́rọ̀ Sam Larry. Kò jẹ́ bí nǹkan tá a ní kájọ fòye pé ká fòye digest.
Àwọn àlẹ́ sọ pé bàbá tí justice, àwọn ò lè mẹ́nu kó ń bẹ̀.
But inú àlàyé táyé bọ̀bọ̀, wọ́n ní kankan ló lè save Sam Larry.
Tó lè save Sam Larry.
Ìpè ọjọ́ táṣìírí ẹni tó pa á tó bá tú gangan. In fact, orí ọ̀fẹ́ ló jẹ́ gan pé tí Sam Larry gan bá lè pẹ̀lú wa ṣiṣẹ́ láti jẹ́ àmọ́ ta gangan ni ló ṣekú pa Mohbad.
Tó bá dẹ̀ jẹ́ òótọ́ ló sọ wípé káwọn ọlọ́pàá lọ ṣiṣẹ́ wọn, o ò lè dá adìyẹ gan pàdé pé wàá pààyàn.
Ó lóun ò lè pààyàn.
Ìwọ náà lè join justice. Gbogbo tó o bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, ìwọ náà lọ sọ fún lọ́ọ̀yà. Ìwọ náà gbé lọ́ọ̀yà dìde.
Pé a tún jẹ́ kí ìdájọ́ yẹn, kí àṣírí ẹni tó pa tètè yá.
Bá jẹ́ pé lóòótọ́ ò mọ̀ kankan pẹ̀, torí petition tí Mohbad kọ ní pé orúkọ ẹ̀ wà ń bẹ̀.
Tó a ti ṣojú òpó lẹ̀.
Fídíò.
A ti ṣojú òpó lẹ̀ báyìí. A dúpẹ́ lọ́wọ́ ẹnjìnìá Akínọlá fún contribution tí wọ́n ti mú wa lórí ètò yìí.
A dẹ̀ rí fídíò tó hàn pé o bully ẹ̀, ṣùgbọ́n tó wáyé pé lóòótọ́ wàá fẹ́ jáde ní ìsìndó bí ẹnjìnìá Akínọlá ṣe sọ pé ó ti late bọ́ nínú
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́yìn tiẹ̀ wá sọ, ṣé ẹ mọ̀ pé wọ́n á máa parọ́ mẹ́lòmíì gbà mí tó jẹ́ pé njọ́ tí wọ́n bá rí i pé
Bẹ́ẹ̀ni. Àṣekè sóhun.
Aṣọ nǹkan ló pa kọ́ ló ń dáríjì wá o. Ìṣẹ́jú kan náà ni gbogbo èèyàn tó fi mẹ́nu kúrò lọ́rọ̀ onítọ̀hún, torí wọ́n máa padà rí i pé dígbà tí èèyàn kẹfẹ́ mọ́ parọ́ má láìṣẹ̀ lọ́rọ̀ náà máa já sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
A ti padà sójú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé pé ẹjẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi. Ọ̀rọ̀ tẹ́ ẹnjìníà sọ yẹn, kí nìkan tẹ́ ẹ rí sí àbí kí lẹ́ lè sọ ń pa ẹ̀? Ẹni pé wọ́n touch gbogbo aspect ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ní pé mọ̀dẹ́lẹ́ báwọn náà ṣe gbé kalẹ̀, wọ́n á sọ wípé Sam Larry ló pa Mohbad. Wọ́n ní ó máa mọ nípa ikú tó pa Mohbad. Ọ̀tọ̀ ní kí wọ́n sọ pé àwọn ò ní o. Ó yàtọ̀ sí ó mọ̀ ń pa ẹ̀ Èyí tó rúkọ ẹ fi jáde nínú petition tí Mohbad kọ.
Ọ̀tọ̀ ni pé ká sọ pé ó mọ̀ ń pa ẹ̀ tàbí ó máa mọ̀ ń pa ẹ̀.
Meanwhile, a dẹ̀ rí fídíò tó ti bully ẹ̀, so evidence ti wà àti ní evidence méjì pé ó bully ẹ̀. Olóògbé dẹ̀ tún kọ petition kò tó kú. Ìyẹn ti wà bẹ́ẹ̀. Ìkejì tí wọ́n sọ tí mo rí dìbò ni pé Sam Larry tó ń jáde ní ìsìn pé báyìí kásá wọn máa ń pẹ́, kí ló dé lẹ́nu mú tí ó sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí ọ̀rọ̀ yìí tí Mohbad ṣe kù?
Wọ́n tiẹ̀ tó wá rí fàṣà àwọn ọ̀rọ̀ tó sọ jáde.
O jáde gbà yẹn pé o máa kankan pẹ́ o, ṣùgbọ́n tó sọ níbi kọ́ọ̀tì, bóyá wọ́n pè ẹni bí àwọn pè yẹn ni o, tó ní all station settle.
Ìyẹn ló tiẹ̀ wá ba nǹkan jẹ́.
Ó ní pé o dárúkọ ẹ̀. Ó ṣe jẹ́rú time gbà yẹn ní all station settle jáde, torí wọn náà la rí inú fídíò tó bully ẹ̀. Ìwọ náà ni wọ́n kọ petition lé lórí torúkọ ẹ̀ wà ń bẹ̀. Ọ̀nà wo ló fẹ́ wẹrẹ mọ́? Ọ̀nà kan náà ni pé kárí justice fún Mohbad, èpè ẹni báyìí ló pa Mohbad.
Ó túmọ̀ sí pé àǹfààní ló máa jẹ́ fún Sam Larry tí àṣírí Òyìn máa clear Sam Larry kúrò mbẹ̀.
ẹni tó pa Mohbad bá tún. Bẹ́ẹ̀ni, kó náà má dákẹ́, kó náà máa pariwo síta tí wọ́n náà bá mọ̀.
Yèyé mo fi yányán.
Yányán àwa
Because yányán yẹn wà important sí olúwa ẹ̀. Ọlọ́mọdé àdáràn.
Very very.
Ọlọ́mọdé àdáràn.
Very very. Ẹ káàsán, ẹ kú ètò.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá mi kí gbogbo ilé o.
Àwa nìyẹn o, yèyé mo fi yányán ilé ìṣogun.
Àwa nìyẹn. Mo gbọ́ àwọn nǹkan tẹ̀ ń sọ nípa Sam Larry tán ló jáde, ó sọ pé òun ò mọ̀ kankan nípa ikú Mohbad. Ok, tó ò mọ̀ kankan nípa ikú Mohbad, ó jáde láti joy over a year láti sọ wípé ok, mi mọ̀ ń pẹ́ o.
Láti joy.
Gbogbo ìwà tó ń wù ní gbogbo last year yẹn, ìwà I don't care attitude òun ló ń wù, wípé ìwà ta ni máa mú mi, òun ni Sam Larry ń wù láti ìgbà tí Mohbad kú. Ìwà yẹn òun ló ń wù. Mohbad kú, ó jáde, ó ní all stations settled, wọ́n ti gbé sí Ok.
Àti gbé sí.
Ọ̀rọ̀ yẹn bá nǹkan jẹ́.
Ó lóun ò dárúkọ, yeah, ó lóun ò dárúkọ Mohbad pé wọ́n ti gbé sí, but ó ní all stations settled. Ta ló kú? Bí ẹnjìnìà Akínọlá ṣe sọ, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló kú àbí èèyàn ló kú, ẹbí ẹ̀ ló kú tó sọ pé wọ́n ti gbé sí? Ó wá tún ní all station settled yẹn, òun náà ń bájà dọ̀la. Táàrí justice tó rán settle station tó tọ́. Ẹ tún wò gbà tí bàbá Mohbad tán lọ tó kọ petition against Darosha àti idiot kékeré ti bí Àdúrà.
Àdúrà.
Tán kọ petition, tán mú Àdúrà àbí tán mú tán arrest kankan nù wọn. Wọ́n tún ta gbọ́ pé later làwọn gbọ́ pọ́n ti lọ fún wọn ní nǹkan. Adé tí bí gbogbo kíní ìṣe ń lọ, kò sẹ́ni tí ò ní mọ̀ pé tí ò lè sọ pé bribe ò sí ń bẹ̀. Wọ́n ti bribe àwọn people yẹn. And then again, mo ń gbọ́ tí engineer Akínọlá sọ pé ká má bá àwọn ọlọ́pàá wí. It is true, nítòótọ́ àwọn ọlọ́pàá náà ní tiwọn, but tó bá ti ẹni tó bá wà lókè tó bá sọ fọlọ́pàá pé báyìí ni, tí IG ọlọ́pàá bá sọ pé káwọn ọlọ́pàá má ṣiṣẹ́, or whoever tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó bá sọ fáwọn ọlọ́pàá yẹn má ṣe báyìí o, nǹkan tí mo rán yín ni kẹ́ ṣe o, mo fẹ́ kẹ́ lọ síbẹ̀ yẹn, kẹ́kọ̀ọ́ ṣe oní fẹ́rẹ́fẹ́rẹ́ kẹ́ lè padà wá ní o, ẹ gbọ́dọ̀ arrest anybody o. Ṣé àwọn ọlọ́pàá máa lọ́bẹ̀ máa lọ arrest ni? Wọ́n ní arrest na because nǹkan tọ̀gá wọn sọ, òun ló máa follow. So ọwọ́ ti kan wọ́ níbẹ̀ yẹn.
So like bí ẹ ṣe ń sọ, Sam Larry tó bá yẹ pé ah, number one, wọn tiẹ̀ sọ pé òun ló pa kìíní because kò sí inú ilé ń bẹ̀, but wọ́n lè arrange ẹ̀ náà still pẹ̀lú bọ́ọ̀ ṣe sí ń bẹ̀.
Ah, sọ bẹ́ẹ̀.
Ó mọ̀ nípa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. Ó mọ bí wọ́n ṣe sọ, ó mọ ọmọ ẹni tó lọ́mọ, ó dẹ̀ mọ bó ṣe bí ikú Mohbad ṣe wáyé. Tí ó bá dẹ̀ mọ ikú bí Mohbad ṣe wáyé, tó bá jẹ́ pé mistake ni, nítorí mo tún gbọ́ lórí TV, wọ́n ní màmá Mohbad ní mistake pé Wùnmí push
Ìyẹn láti ń bábọ̀ lábala kejì bébí náà ṣe gbọ́rọ̀ yẹn.
Aha, ẹ̀hẹ́n. So tó bá jẹ́ pé yẹn ni, obviously wọ́n wà hand in hand pẹ̀lú Wùnmí, òun lọ ṣe sọ nǹkan kan síta because ó mọ bí gbogbo ẹ̀ ṣe wáyé. Tó bá tẹ̀ jẹ́ mistake ni, it is something that wọ́n ti ń plan fún bọ̀bọ̀ yẹn tipẹ́.
Tipẹ́tipẹ́.
But okay, ó wá kú tán, ò ní any remorse whatsoever. Kó ń ṣajá ló kú, kò dẹ̀ ń ṣe díẹ̀ ló kù náà. Ẹ tí wàá ṣe gbogbo ẹ̀ tán, to top it all, ẹ wá wà ní police station, ó wá tún òtẹ̀lé àwọn òtẹ̀lé kábíyèsí wa as kíni? Who the hell are you? Òtẹ̀lé kábíyèsí wa, wá ń ṣàyà gbangba. Àwọn idiot tó ń tẹ̀lé kábíyèsí náà sọ pé ilẹ̀kùn làwọn máa tà.
Ta bẹ́ẹ̀.
I mean, ó iná ló kù náà. Wọn ò dé fi kíni fi ṣírò ara wọn. Gbogbo àwọn tá à ń jà fún Mohbad lẹ́nu, kò sẹ́ni tó mọ̀ wọ́n rí, kò sẹ́ni tó mọ Alọ́ba rí, kò sẹ́ni tó mọ Mohbad rí. Abiyamọ gbogbo wa dẹ̀ ń wò, à ń wò pé à ń fi ara wa sí shoes yẹn ni, pé tó bá lọ jẹ́ pé ọ̀tá wa ní kíní lọ ṣẹlẹ̀ sí, báwo la ṣe máa feel? Àdẹ̀fẹ́ kó tún ṣẹlẹ̀ sáwọn ọmọ wa ní ọjọ́ iwájú, kí gbogbo kíní kó stop. So Sam Larry, ó ní a lot of explanation láti ṣe. Gbogbo kan yẹnu kúrò, wọn lè yọ kankan until táṣìírí bá tú. Táṣìírí bá tú, àwa mọ̀ pé àṣẹ Sam Larry ò tiẹ̀ síbẹ̀, but ó bully. Òun náà máa lọ sí fún bullying nítorí ó bully boy yẹn throughout ni. So wọn lè fi bullying is a very serious offence lọ́dọ̀ wa ń bì, and it's not only ọ̀dọ̀ wa, it's a very serious offence all over the world. O lè máa bully èèyàn. Àwa là kí n ka àwọn nǹkan kan kún àwọn nǹkan kéékèèké tá a máa fi ń ṣeré. Wọn kò yẹ ká máa fi ṣeré. Bullying yẹn, ó yẹ kán lọ fún bullying yẹn. Gbogbo wọn ló máa jẹ gbá lágbára Ọlọ́run. Ẹgbà tí mo dẹ̀ mí ni pé wọ́n máa ṣe nǹkan tó ṣe, wọ́n máa jẹ sàárì ẹ̀. It's not fair. Wá dì sí after one year and how many months? September lọmọ yẹn ti kú, October, November, one year and 3 months. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé kán mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀ o, ò mọ̀ gbà wọn fáànù wèrè náà jáde pé kán mẹ́nu kúrò lọ́dún fàṣà kán lọ́pọ̀ kírò ẹ̀ ṣẹlẹ̀ sí wọn, bí àwọn á lè gbàrú ẹ̀. Wọ́n ti gbé sí all stations settled. Òkú ló máa ń ṣe kinní kan sí èèyàn, òkú ò ń ṣe kinní kan sí èèyàn.
Wọ́n nínú fíìmù ni Nínú fíìmù ni òkú ti máa yọjú sí yàn.
Wọ́n sọ gbogbo oríṣiríṣi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jáde. Kí ló wí sà?
Wọ́n ní pé nínú fíìmù lòkú ti máa yọjú sí yàn.
Nínú ẹ kò ń ṣe òkú yọjú sínú láyé. Ṣé báwọn bàbá, àwọn babaláwo wọn, a lot of them àti sáré lọ bá gbogbo babaláwo wọn, wọ́n ti máa lé òkú pa, wọ́n ti máa lé Mohbad lẹ́yìn wọn because kò ní fi wọ́n sílẹ̀. Gbogbo wọn, wọ́n ti máa lọ sọ́dọ̀ babaláwo. Kí ni Wùnmí náà ń sáré kiri fún? Ṣé bọ́dọ̀ babaláwo lòun náà ń sáré kiri tó lọ káàkiri? If not, kí ló ń sá kiri fún? Kò ṣe é gba lé ilé tán fún tó gbà kóun àtọmọ ẹ̀ wà ń bẹ̀ jẹ́jẹ́, kó máa gbé ń bẹ̀, bí a kò ní dá sẹ̀ríà fún. Ó dẹ̀ ti ń dá sẹ̀ríà fún nínú ilé yẹn tó yẹ pé wọ́n ní tó bá wà lókè, ọmọ máa ń gbọ́ tí gbogbo nǹkan ń dànù nísàlẹ̀ gbírígbírígbírí. Ọmọ ọlọ́mọ ó jìṣẹ́ jìyà, ó ra lé nìyẹn. Ó jìṣẹ́ jìyà wípé ìyà tóun ti jẹ, kóun try kóun má jẹ irú ẹ̀ mọ́, kí irú ẹ̀ má ṣẹlẹ̀ síran ọmọ. Ẹ̀dẹ̀ mú ọmọ yẹn, ẹ̀dẹ̀ short ẹ̀ cut life ẹ̀ short just like that. No, Sam Larry, irọ́ ló pa. Ó dìgbà tí a bá rí ẹni tó pa, àwa mọ̀ pé òun kọ́, but ó máa lọ fún bullying. Òun ni mo ní kí n sọ.
Ẹ ṣé mà.
Ẹ máa bí tò lọ.
Ẹ ṣeun mà.
Justice for Mohbad, justice for
Yèyé mòfin tán yányán.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé sà.
Yes ma.
Àwa nìyẹn, ẹ máa bí tò lọ.
QH Radio, bàbá ní bàbá.
Ẹ rántí pé àsìkò ìgbà kan náà sọ pé Mohbad ẹ Liam ńlá lárí Mohbad.
Òun náà lárí Mohbad.
Tá a tiẹ̀ fi sọ gbà yẹn pé sọmọ ọdún kan àbí ọmọ tí ò tí ì pọ̀ ọdún kan.
Oṣù wa dára di rẹ̀ mọ́.
Ẹ pé báwo ni ó ṣe máa fẹnu jíṣẹ́ pé mo rókù?
Mo rókù wa.
Ẹ rántí pé gbà yà sọ̀rọ̀ yẹn náà pé Kò bí kò àṣà àtìgbà yẹn kò tiẹ̀ tí ì pọ̀ ọdún kan.
Mo rí daddy mi o.
Dísìn gan kò lè tí sọ pé òun rí daddy òun.
Bẹ́ẹ̀ni.
Hello sir.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, a kú ètò, a kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú.
Yes, sir.
Àsìkò àmójúbà oṣù tuntun.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes sir.
Àwa nìyẹn o, a kú àmójúbà December o, kí àlàáfórí ẹ̀ ṣe wá o. A kú oṣù tuntun. Ayé gbẹ̀ngbẹ̀, mú kí yín o.
Mo kí yín sà, ẹ káàbọ̀ sà.
Àti Àdùfẹ́ díje bá pè.
Ọ̀túnba. Gbogbo lè ń kí yín.
Mo kí gbogbo family o.
Ọ̀túnba káàfà.
A kú oṣù tuntun o.
Akínyìn o.
À mú ọdún tuntun láyọ̀ àtàlàáfíà o.
Àmín, àmín, àmín.
Yeah, so firstly, no, mo ní one comment lórí nǹkan tí Ayégbẹ̀ngbẹ̀ sọ nípa àwọn parents Mohbad wípé wọ́n
Pé wọ́n ṣe ó kù díẹ̀ káàtó ń gbà yẹn.
Fojú wọ́n ṣe ẹ̀yẹ bọ́ ṣe wo ọmọ yẹn títí títí títí. Ẹ wo nǹkan tá a mọ̀, aftermath of the incident ni gbogbo wa ń sọ̀rọ̀ lé lórí o. Ta ló mọ̀ bóyá wọ́n sọ fún Mohbad fúnra rẹ̀ tí ó gbọ́? Àwa kan wà fúnra tó jẹ́ pé ordinarily a ní agídí, a ní agídí tó bá ń sọ nǹkan kan fún wa báyìí. Ok, ìgbà tí everybody bá ń blame, ẹ wo ìgbà tí Allah dá gbogbo wa, ó dá gbogbo wa pẹ̀lú ọpọlọ ni, ó ṣáà fi ọpọlọ sí gbogbo wa lórí. If we continue to blame, èmi ò sọ pé kéèyàn, because èmi náà ti sọ rí pé kò gbọ́dọ̀ jẹ́ mi ni bàbá Mohbad ṣe ń wà níbi incident yẹn tí wọ́n sọ fún mi pé wọ́n gbé bí ọmọ wa lọ, wọ́n sọ fún wa, wọ́n pàṣẹ fún wa pé àwọn jókòó síbẹ̀ yẹn. Èmi náà síbẹ̀, ọmọ mi tó bá lọ fẹ́yàn bẹ̀ yẹn, èmi náà sọ fún pé ó ò lè fẹ́, tó bá fẹ́ máa ṣòṣì orí ẹ lọ, wàá máa, èmi ò ní bẹ́ẹ̀ sí ní ibẹ̀. But equally, ẹ wọ́n máa ń sọ fún yàn, ok, tá a bá ń sọ gbogbo ẹ̀, ṣé wọ́n ò sọ fún Mohbad fúnra rẹ̀ àti Prime Boy wípé kọ́ máa fẹ́ àwọn ọmọ yẹn, tí Prime Boy tóun dẹ́yìn tí Mohbad wọn kókó lọ ni? Ìgbà míì a máa ń ṣe nǹkan míì tá a máa ṣe ní love, tá a máa fi love ṣe nǹkan míì tó jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀. Mi ò tí mo yẹn sọ̀rọ̀ yìí, mi ò blame o, kò ṣe pé mo blame Mohbad because òun ti lọ o.
Bẹ́ẹ̀ni, ẹ kàn sọ̀rọ̀ ni ká lè kẹ́kọ̀ọ́.
Parent tó bá jẹ́ parent, èmi kàn sọ̀rọ̀ generally ni, parent tó bá jẹ́ parent, a máa mọ́pọlọ títí ẹ̀ ń bẹ̀. Àwọn ọ̀dọ́ tí wọ́n ì tí ì marry náà, Is this thing that we call red flag.
Wọ́n á lè mú tiwọn náà ń bẹ̀.
Oníkálukú máa mú tiẹ̀ ń bẹ̀. Tá a bá ti ń rí red flag, ṣé oríṣiríṣi nǹkan ló máa ń wà tó jẹ́ pé red flag, tó jẹ́ pé àwa tá a bá wà nínú ìfẹ́, a máa rò pé bóyá kìíní yẹn máa change, bóyá ó máa change. Red flag tó jẹ́ kẹ́lòmíì sádànù fún ibi kó máa change, ó máa change, ó máa change, á wá di nǹkan míì sáré èèyàn. Ah, èmi kàn tún take note ní o, because mo nínú àwọn ọ̀rẹ́ mi náà tó jẹ́ pé tó bá rí red flag, wọn ò ní sá lọ. Wọ́n á máa jẹ bí yóò máa ti rẹ̀ nígbà tí ìyá bá jẹ orí wọn, nígbà tó bá tí ìyá yẹn bá jẹ orí wọn dáadáa, wọ́n lọ́ máa padà change. It's just èmi kàn, ó kàn ń dùn èmi ní o. Mi ò blame, again, I'm not blaming Mohbad o. Ó kàn mo kàn fi ń sọ gbogbo ẹ̀ mọ́ra pé tí gbogbo ata bá ti ń rí red flag, kò ń ṣe dandan kó jẹ́ ọkọ àtìyàwó, ẹlòmíì business náà ni. Ẹlòmíì, èèyàn téèyàn bá ń ṣe business náà ni. Bàbá ti rí pé eléyìí wèrè ara ẹ̀ ti fẹ́ pọ̀ ju tèèyàn lọ, ẹ jẹ́ a máa yẹra. Ìyẹn, that's just my opinion lórí ẹyọ kan. Ṣẹ́rí táwọn Sam Larry tó jáde pé tó ń sọ̀rọ̀ pé òun kọ́. Well, I don't know for a fact, because nǹkan tèmi ò bá mọ̀, mi ò ń sọ. But Sam Larry yẹn, ìwọ olórí burúkú tó wà lára ẹ̀ ó ti pọ̀ jù. Ìwà ẹranko, ìwà ẹranko. Nǹkan tẹ̀mí rí lèmi máa ń sọ. Tí wo ò bá wùwọ ẹranko, ó ṣáàjú ọmọ yẹn lọ. Ṣé téèyàn bá ń tábà tiẹ̀ wá ń báyàn jà, ṣé bíi ká kú ni?
Ṣe bẹ́ẹ̀ ká kú ni.
Kí lọmọ yẹn ń ṣe fún yín? Bàbá ń báyàn jà, kò ṣáà ṣe bíi ti ká kú. Kí la mú wá? Kí la fẹ́ mú lọ? Ìjà ẹ ti bára yín jà, oníkálukú ti túká, ẹ ti nà káàkiri, ó tún wá kú táìkù, ó tún wá, ìwọ tún wá ń sọ̀rọ̀ òfò lẹ́nu láì mọ̀ wípé ìwọ tí wo dẹ̀ tí mọ̀ tí you that you are not promised tomorrow, ó wá jáde, ó wá ń sọ̀rọ̀ fáwa ń sìn, á lè gbọ́rọ̀ ẹ nísìn. Because ká ló ti wá sọ̀rọ̀ fún wa. No, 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 we are not listening to you now. À ń ṣe dídìrín. Kò bá jẹ́ òun mọ̀ pẹ́, kò bá jẹ́ òun mọ̀ pẹ́, wàhálà lé ayé orí burúkú yìí bọ̀, ó ṣàbúlé ọmọ yẹn.
Àbó òbúlì ẹ̀, ó tún kó táìkù tán, ó tún sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣì lẹ́nu, ó wá ń jáde wá fáwọn ṣe wá ń sọ pé kínní ọ̀rẹ́ ò wà wá létí o. Tó bá dẹ̀ mọ̀ ọ́ pa àti gbogbo yín tẹ́jọ́ mọ̀ ọ́ pa ẹ̀ sì jẹ́ palaba yà, kò sí nǹkan tó kà wá. Ẹ̀hẹ́n. Aláàjì, ẹ ṣẹ́gun, ẹ kú ètò, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì kan Àmàrí justice for Mohbad inshallah.
Ẹ ṣeun, Ọ̀túnba gbogbo lé. Ẹ ṣe gan ni, Ọ̀túnba.
Justice for Mohbad, justice for all of us. Ẹ kú ṣẹ́gun, mú kí gbogbo lé o.
Borí adé, borí adé, QH.
Ẹni pé lára nǹkan tí a máa ń sọ nípa pé tí ẹnìkan bá fojú wo nǹkan, ó lè yàtọ̀ sí tẹlómi.
ọ̀tọ̀ níbi tí
Ẹni pé pẹ̀lú style lọ́tún bá fi ní ìtayé bọ̀bọ̀ sọ o, tàwọn yàtọ̀ díẹ̀ sí o, pé nígbà tẹ́yìn blame pé àwọn òbí ẹ̀ báwo ni wọn àbí wọn àtọ́ dáadáa, but àwọn làwọn rò ń tà wọn náà pé bóyá wọ́n ti ẹ̀ sọ fún tóun ò gbọ́. Tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé ṣé ẹni pé kò fàjà, èèyàn lè sọ̀rọ̀ lójú tẹlómi kò má rí bẹ́ẹ̀, ó ń tàn wá dẹ̀ wọlé. Ọ̀rọ̀ tí Mr. Quadri Hamzat ti sọ yẹn, lójú tèmi kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe rí rèé.
Ṣẹ́pẹ́ sọ́lẹ̀ kan gbà tá à ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Sam Larry àbí ká gbàgbẹ́ ní gbàgbọ́ títí mo sọ pé Aláàjì, lọ́dọ̀ tèmi, èmi ò gbàgbẹ́ ní gbàgbọ́ títí torí pé a ní gbọ́dọ̀ rẹ̀ lónìí, a ní gbọ́dọ̀ la, bóyá o máa ń pẹ́, bóyá o máa ń pẹ́, àyàfi tá a bá rí justice.
Ẹ ló tán, ẹ ní nǹkan tó lè gbé yọ yẹn, tó lè gbà ni pé.
Ẹ káàárọ̀.
Alájà Bùnmi, mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ.
A dúpẹ́ o, mọ́mì.
A kú oṣù tuntun.
Àwa nìyẹn o.
A kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí mà.
Kí a kú oṣù tuntun o.
Yes ma.
Ọdún yìí á sọ wá sówó.
Àmín Ọlọ́run.
Á sọ wá sọmọ, á sọ wá sẹ́mi fífà àlàáfíà ara.
Àmín.
Ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀ lágbára Ọlọ́run, àní rí dààmú, aṣọ́dún ayọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká wọnú ọdún 2025 náà pẹ̀lú rọrùn, pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, inshallah bí kúdúrà tó láì.
Àmín mà.
Ṣé rí nǹkan tí Ọ̀túnba sọ ń sìn yẹn is very very correct. Wípé nípa ọ̀rọ̀ Mohbad, kì í ṣe pé a fi ń blame ẹ̀ o, àìmọye àwa náà, àìmọye àwọn ọmọ tó yẹ pé a máa pè wọ́n, ká máa bá wọn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa lọ ṣe. Àgàgà àwọn young adults wa, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa lọ ṣe. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ká máa fi àdúrà rọ̀ wọ́n lọ́wọ́ wípé gbogbo ẹ̀ kó má ṣi ẹsẹ̀ gbé, kó má ṣìyàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kó má ṣi ẹsẹ̀ gbé, kó má ṣìyàn, kó náà má jẹ́ kó fi ọ̀tá ṣe aya, kó má fọ̀tá ṣọkọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kó lóun kó ṣàánú wa. Tó dẹ̀ jẹ́ pé abiyamọ máa ń ṣe àdúrà gan ni. Ṣé ní àwọn ọmọ yìí, àgbà wa búra béèrè òṣì ẹ rí. Àìmọye ìgbọ́n bá náà sọ́ngbà táà náà wà ní kékeré. Báwa náà tẹ́ pé èyí tó bá wù wá la máa gbọ́, tó bá wù wá ní gbọ́. Bọ̀tí ń gbà yẹn, ìbẹ̀rù wà lọ́kàn ti wa. Àwa níbẹ̀rù lọ́kàn pé kí ìyá ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ́ ìyá ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bá lọ fẹjọ́ ẹ̀sùn lágbájá, ẹ́ èèyàn sápò ń bẹ́ẹ̀ nìyẹn. Bọ́ kì í ṣe tàwọn ọmọ ọ̀sìn, kọ́lọ́n kó jọ aláàánú jùlọ, kó máa bá a ṣàánú wọn, kó máa bá a bá wọn rìnrìn àjò wọn. Ó ní tí nǹkan lè ṣe fún wọn nìyẹn.
Ẹ ṣeun.
Ṣé wàá rí Sam Larry yẹn tiẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀kan ṣe sọ, tó wáyé pé bíi Amẹ́ríkà ni, bullying offence tó ga jù ní o, pé kí èèyàn máa bully èèyàn, offence gidi tó ní agbára ni. Ọlọ́run kó ṣàánú fún wa ni. But òun nìyẹn, Ọlọ́run ọba nìyẹn, Ọlọ́run á ṣe ìdájọ́. Mohbad kò tún sọ pé òun máa jà fúnra òun, wọ́n jà fún òun, á jà fúnra òun. Gbogbo wọn pátápátá náà máa fojú wí náà fún wájú ẹ Mohbad lágbára.
Ṣé Sam Larry ló yẹ kó máa sọ? Sam Larry ló wá advice àwọn ọlọ́pàá ní ìsìnkú kan lọ ṣiṣẹ́ wọn. Ṣé Sam Larry là máa sọ fọlọ́pàá kan lọ ṣiṣẹ́ wọn?
Orí yẹn máa ti dàrú. Gbogbo èpè, gbogbo ọ̀rọ̀ tí kí lorúkọ lè máa sọ òfo fún wa bí Jagun ṣe sọ. Orí burúkú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Orí burúkú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Mi láìkí máa ṣépè. Orí burúkú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Ọlọ́run ọba tó láyé tó lọ́run á ṣèdájọ́ fún wọn.
Àmín.
Ẹlẹ́dàá Mohbad á ṣèdájọ́ fún wọn. Ẹlẹ́dàá bàbá Mohbad á ṣèdájọ́ fún gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad.
Àmín.
Ó ṣọkùnrin, ó ṣobìnrin, ó ṣọmọdé, ó ṣàgbàlagbà ni, ó ṣe oyún inú ni. Ẹlẹ́dàá bàbá Mohbad, ẹlẹ́dàá Mohbad á ṣe ìdájọ́ fún gbogbo wọn lágbára Ọlọ́run. Ọlọ́run tó wà láyé tó lọ́run á ṣe ìdájọ́ fún wọn.
Àmín.
Ọlọ́run ló dá gbogbo wa, kò dẹ̀ fi ẹgbẹ́ èèyàn kọ́kọ́ lé èèyàn kọ́kọ́ lọ́wọ́, òun fún rẹ̀ ló ní ẹgbà wa lọ́wọ́. Èmi ò ní nǹkan tó fẹ́ sọ jù yẹn lọ.
Ẹ ṣeun ma.
Justice for Mohbad, justice for all. Ọlọ́run á ṣàánú wa. Àwọn ọmọ wa ò ní ṣì ní o.
Àmín mà.
Wọn ò ní bọ̀rẹ̀ kọ́ rẹ̀ rí o.
Àmín mà.
Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣeun ma.
Ṣe.
Yes ma.
Ọkọ̀ ṣoṣo lóṣù pálọ̀ tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio sí làgbáyé.
Ní kí àwọn sá tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà káàdì owó gbà ọ̀kẹ́ lọ́ba ẹ̀yẹ akágànà kò pé méjì òun láyé ń gbọ́.
Aki Evangelist Stephen láti United Kingdom, wọ́n ní ẹ̀kú ètò, Alhaji Ayébọ̀bọ̀ sir, a very good afternoon to house. A sì ṣe ojú òpó sílẹ̀ látàrí ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò láti ẹ̀kan. A ṣe ojú òpó sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń wọlé tẹ́ fẹ́ pè wọlé.
Kápolówó káàdì owó gbà ń gbé wa lórí tẹ́lẹ̀ èmi Rashidi Àgbàlagbà ọgbọ́ rédíò agbára wa lọ́ba ìjọba lé gbogbo wọn lórí rédíò ń gbé wa lọ́ba. Ìdọ̀bálẹ̀ forí adé forí adé QH Radio bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé.
Báyé ń sọ̀bọ̀ látẹ̀kọ́ náà ni pé nípa ọ̀rọ̀ Sam Larry tá à ń bábọ̀ wípé nígbà tí wá di pé Sam Larry ń jáde nísìnyí látàrí pé òun fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ò mọ́wọ́ òun ò mẹsẹ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad, ìpè káwọn ọlọ́pàá wa kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ǹjẹ́ ṣé kò ti wá pẹ́ jù fún Sam Larry láti jáde? Torí pé ìbéèrè tèmi ni pé níbo ló fetí sí nígbà tí awuyewuye ikú Mohbad dìde? Níbo ni ó fetí sí? Níbo ló fọkàn sí? Ó ṣe wá jẹ́ pé irú àsìkò yìí ló wá ní pé bí wọ́n ṣe ń ba orúkọ òun jẹ́, ipe ó kú díẹ̀ káàtó, ipe kí wọ́n mẹ́rù kúrò nínú ọ̀rọ̀ òun. Ìyẹn náà ni pé lápò ọ̀dọ̀ tèmi sọ̀mọ́sọ́ àwọn ò lè mẹ́nu kúrò, a lè mẹ́nu kúrò nípa ọ̀rọ̀ Sam Larry. Bẹ́ẹ̀ ni mo ní a lè mẹ́nu kúrò nípa ọ̀rọ̀ Sam Larry. Ohun tó fi lè mú lọ́dọ̀ tèmi ká mẹ́nu kúrò náà ni pé àyàfi ìjọ́ tá bá ti rí justice gbà, ìjọ́ tá bá ti rí justice gbà báyìí, ìyẹn ni pé a máa mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Sam Larry. Torí tó mọ̀ mí tẹnumọ́rọ̀ Sam Larry ju wípé fídíò ṣàjáde tí gbogbo wa rí pé Sam Larry ó ń bully Mohbad, bẹ́ẹ̀ gbogbo alára pa lára Mohbad bí wọ́n ṣe ń nà án. Fídíò kan náà jẹ́ nígbà tó wà lọ́sítù ta ló sọ wípé òun nìkan náà fún lómi mu, òun ò mọmi tá fún òun pò nìkan ló ń mu omi yẹn. Ǹjẹ́ irú omi wo ni wọ́n fún Mohbad mu nígbà tó ń sọ pé wọ́n fún lómi mu? Wọ́n bully ẹ̀ títí títí, ìgbà tó rí pé wọ́n ti ń fi kú wọn òun, ó kọ petition, orúkọ Sam Larry dẹ̀ jáde nínú petition. Ǹjẹ́ kí làwọn ọlọ́pàá wá ṣe títí tí tọ́mọ ẹ fi dá gbére fáyé? Àwọn ọlọ́pàá wa ò ṣe nǹkan kan títí tí ó fi dá gbére fáyé. Nígbà tó dẹ̀ di pé ọmọ ìjáde láyé tán, kí làwọn ọlọ́pàá ṣe nígbà tí bàbá náà dìde lérò pé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ àwọn, àwọn fẹ́ mọ̀ dí, àwọn fẹ́ bá wọn kọ́ máa wá ikú tó pa ọmọ àwọn, àwọn wá justice fún ọmọ àwọn? Títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá wa wọn àgbé ọwọ́ lé pé wọ́n máa gbẹ́sẹ̀ àárín nǹkan kan gbọ́. Nígbà tí Sam Larry wa wá ń jáde ní sípò káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, ẹ̀yìn tó bá pa Mohbad ó di dandan ká pa. Ǹjẹ́ àwọn ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ dà? Ìbéèrè mi náà ni pé àwọn ọlọ́pàá wo ló fẹ́ ṣiṣẹ́? Àwọn ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ dà? Níbo náà wà? Ṣáwọn ọlọ́pàá tó ti ń gba wáìn nígbà tó yẹ ká wá òótọ́ jáde? Ṣáwọn ọlọ́pàá tó jẹ́ pé nígbà tí Darosa, Àdúrà, Wùmí, gbogbo wọn àti ìyá Mohbad àti bàbá wọn bá tán wà ní police station, ìgbà tó yẹ káwọn ọlọ́pàá iṣẹ́ wọn gbà yẹn, ǹjẹ́ ṣán ṣiṣẹ́ wọn gbà yẹn? Àwọn ọlọ́pàá tó ti gba wáìn, tó ti gbowó táṣẹ́rẹ́, ǹjẹ́ ṣáwọn ọlọ́pàá yẹn náà fẹ́ ṣiṣẹ́ nísìnyí? Àwọn ọlọ́pàá ò lè ṣiṣẹ́ wọn nísìnyí torí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, irọ́ la fi kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, orí irọ́ la kọ́lé lóńkálukú fi ń ṣe bó ṣe wù ú. Ó ṣe dàbí pé àtẹ̀mẹ́ta máa finú tọ́ mọ́ nínú àwọn ìjọba wa. Kò tiẹ̀ sọ ọlọ́pàá kankan báyìí tá a lè finú tọ́ pé ọlọ́pàá báyìí kàṣà báyìí káwọ́dì a lè finú tọ́. Ààrọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀ tá a lè finú tọ́.
Òun lèmi ṣe wọ̀rọ̀ Sam Larry pé ó kàn sọ tiẹ̀ ní pé káwọn ọlọ́pàá lọ ṣiṣẹ́ wọn, ẹni tó bá pa Mohbad dandan ni kí wọ́n pa, òun ò máa ń pa ẹ̀. Bí ọ̀rọ̀ tí wọ́n mú wa sọ tán tí wọ́n pè lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé bully lamẹ́ríkà ẹ̀sùn tó burú jù ni, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ tó bá ti bully èèyàn báyìí, ìwọ tó bá nàyàn tó fi wá ẹ̀dá kan yàn, wàá tún lọ gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pa lófin àmófin lò, òfin tọ́dẹ̀ tó mú lò ara tálíkà tí ò léèyàn náà ti ń lò. Ìwọ tó bá ti léèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin ò lè mú orílẹ̀‐èdè Nàìjíríà o. Ìwọ tó bá ti ní èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ààyè wà lókè, gbogbo tó bá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà àṣegbè ni. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n léèyàn ló fi ń mú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ní orílẹ̀‐èdè tá a bára wa nìyẹn. Nípa ọ̀rọ̀ Sam Larry, ìjọ tí abatiri justice nísinmi á dé bá wọn, torí pé wọn à lè nísinmi. Bẹ́ẹ̀ ni àwọn tó wá ti lọ́wọ́ nínú ikú Mohbad, wọn à lè nísinmi láàárọ̀, wọn à lè ní lọ́sàn-án, wọn à lè ní lálẹ́. Kì í ṣe tèpè, torí pé ọmọlọ́mọ tó kú ibi tó náà wà, wọn à jẹ́ kó gbélé ayé pẹ́, wọn à jẹ́ kó gbélé ayé kó ṣe rere tó fẹ́ ṣe. Wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò. Ibi tó náà bá wà báyìí, òun náà ní jẹ́ káwọn tó dẹ́mi légbodò kan nísinmi, torí pé inú ìrora lọmọ ẹ̀ wà títí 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 tó máa fi jáde láyé. Iléeṣẹ́ kí ojú rẹ̀ láṣọ lórí ètò tá à ń bá bọ̀, bá a ṣe sọ, àṣì ojú òpó sílẹ̀ fún àǹfààní tí a fẹ́ pè wọlé. À ń bọ̀.
Ìjọba lé gbogbo wọn lórí rédíò ń gbé wa lọ fà. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH rédíò bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH rédíò bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n.
Bẹ́ẹ̀ náà ni ká máa fi apá bí ká máa fi kí o gba tá a ṣe ń wọlé pé a kú oṣù tuntun, oṣù December. Bóṣù tún ṣe ń lọ báyìí, ọba òkè kó máa sìn wá lọ. Ṣùgbọ́n bá a ṣe máa sọ náà ni pé àwa nígbàgbọ́ àtòdodo pé justice for Mohbad is justice for all. Justice for Mohbad, a máa rí justice gbà ṣáá ni. Ó lè pẹ́ o, ó lè yá, ṣùgbọ́n àmọ́ pé níwọ̀n ìgbà tí Ọlọ́run ọba òkè bá ṣì ń jókòó lórí ìtẹ́ ẹ̀, a máa rí justice gbà fún Mohbad. Àwọn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lè ṣe tó wù wọ́n. Àwọn ìjọba wa nípínlẹ̀ Èkó, wọ́n lè ṣe tó wù wọ́n. Àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá wa, wọ́n kúkú lè ṣe ohun tó kú wù wọ́n. Ṣùgbọ́n gbà tí ẹ̀san Ọlọ́run bá ń ké, gbogbo wa la máa rí i. Mo nígbà tẹ̀san Ọlọ́run bá ń ké lórí àwọn tó ṣekú pa Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo wa mọ̀ sí Mohbad, gbogbo wa la máa rí i, látàrí pé Ọlọ́run ọba yóò mọ fara ní àwọn tó ṣekú pa ọmọ yìí ni, torí látàrí ọmọ tí wọ́n dẹ̀mí légbodò yìí, kò sí dùnú fún bàbá tó bí ọmọ yìí láàárọ̀, lọ́sàn-án, àbálẹ́ mọ́. Inú ìrònú ni bàbá rẹ̀ wà, torí bàbá yìí ti rí i pé ọmọ tí ó tọ́jú òun lójú alẹ́ ni wọ́n dá lẹ́mìí légbodò. Ọmọ yìí náà ni bàbá yìí wá justice fún o. Ọmọ yìí náà ni gbogbo àwọn ọmọ Nàìjíríà rere là wá justice fún. Ọmọ yìí náà ni gbogbo àwọn ọmọ Nàìjíríà rere tó ń bẹ ní diaspora là ń wá justice fún. Ọmọ yìí náà ni gbogbo wa tá wà lórí ètò yìí là ń wá justice fún. Àwa sì mọ̀ pé bí a bá rí justice láti ọwọ́ àwọn ìjọba wa, áwù á rí látọ̀dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run ló wá burú jù, torí wọ́n sọ pé tí ẹ̀san Ọlọ́run bá bẹ̀rẹ̀ tí ń ké tán, mélòó mélòó ni ẹ̀san èèyàn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn Ọlọ́run? Mélòó mélòó ni ẹ̀san ọmọ èèyàn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀san ọwọ́ Olódùmarè? Tí ẹ̀san bá ké láti ọwọ́ Olódùmarè, ǹjẹ́ ta la fẹ́ bẹ́ẹ̀? Ló ṣe dàbí olórin tó sọ pé ẹni Ọlọ́run dá lẹ́jọ́, ẹni Olúwa dá lẹ́jọ́, tó wá lóhùn ògbà tó fapá jánu.
Káwá wo ibi tí ó gbẹ́jọ́ lọ, níbo ló fẹ́ gbẹ́jọ́ lọ nígbà tí ẹ̀san Ọlọ́run bá wà ń ké? Ta ni wọ́n fẹ́ bẹ̀ padà? Torí pé ọba onísùúrù lọ́lọ́run ọba òkè. Ọba òkè ti ní sùúrù fún àwọn tó dẹ́mi ọmọ ìlégbodò pé kán jáde, kán ṣe tó tó àti tó yẹ, torí pé ọba tó ń dáríjì yẹn lọ́ba Olódùmarè, ọba tó ní ìdáríjì lọ́wọ́ lọ́ba Olódùmarè. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n bá ti lè jáde ṣe tó tó àti ètò yahoo, ẹ̀san Ọlọ́run ní láti ké lórí ẹnì kọ̀ọ̀kan wa tí a bá mọ̀ nípa ikú Mohbad. Bẹ́ẹ̀ ni yóò sì ké nígbà tí ẹ̀san náà bá wá ń ké. Gbogbo àwa tí à ń retí justice Mohbad, gbogbo wa la máa rí i, nítorí pé gbogbo tá à ń jà fún yìí kó lè ní àdúró ni, kì í ṣe tí Mohbad nìkan là ń jà fún, torí kí rẹ̀ mọ́ ṣẹlẹ̀ mọ́ ni. Mo sọ gbà tá a bẹ̀rẹ̀ tó pé bóyá la mọ̀ pé irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ láti ìgbà tí Mohbad kú, àìmọye ọ̀dọ́ tó ti padà nù, táwọn òbí jáde láti wá justice fọmọ tí yóò àgbọ̀n kankan. Kì í ṣe Mohbad nìkan o, ó kàn jẹ́ wípé tí Mohbad là ń gbámú lórí ètò ni. Àìmọye àìmọye ọ̀dọ́ tẹ̀mí wọn ti lọ, tá ti pa nípa àyàdànù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi kan la sọ nílùú Ìlọrin, ọ̀dọ́ tó parí, tó ń lọ fún service ní January tó ń bọ̀ iná pé tó parí iléèwé, wọ́n dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀. Àìmọye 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 ọ̀dọ́ bẹ́ẹ̀. Ibi kan náà dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀ tó jẹ́ bouncer. So gbogbo tá à ń sọ náà ni pé bá a fẹ́ bá a kọ̀, a máa rí justice fún ìmọ́lẹ̀ ìlérí Olúwa Mohbad. A sì ṣe ojú òpó sílẹ̀ o fún àǹfààní tí bá ṣe fẹ́ pè wọlé.
Tó kàn bọ́kì ìròyìn tó jẹ tí ń gbèsè. Tó kàn bọ́kì ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́n ti
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Kò pé méjì òun láyé ń gbọ́ QH Radio. Olórí tẹlẹ́mù ló yọba ìkànnì yẹn ń gbé wá débẹ̀ o. QH Radio ń gbé wá lọ́ba.
Látàpá bíi ká máa kí wa pé ẹ ṣeun, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹni tí a jọ bẹ̀rẹ̀ tó pátápátá la kí pé ẹ ṣe. Ibi la máa fi àdágbà ètò tí alákọ̀ọ́kọ́ rọ̀ sí lórúkọ Alhaji Quadri Hamza àti àjọ bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà tí màmí tó wà parí, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi. Àkí gbogbo wa pátápátá o, àti gbogbo ẹni tẹ́ mọ̀ wá lórí YouTube pé ẹ ṣeun ṣeun, ojú òní tí yìí lẹ́ẹ̀kan sí àkí wa pé a kú oṣù tuntun, ẹ kú palẹ̀mọ́ ọdún Kérésìmesì, ọdún ayọ̀ làwọn ṣe láṣẹ Èdùmàrè. Kótó ìgbà tájọ máa pàdé lẹ́ẹ̀kan sí, àmàkí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.